Àjálù burúkú lélẹ́yìí o, òṣèré tíátà Ọmọ́tọ́lání kú lójijì. Èyí ò dáa o. Ṣé ẹ ti gbọ́ ohun tí Folúkẹ́ Dáramọ́lá ṣe fún ìyàwó òṣèré ẹgbẹ́ ẹ̀? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àsìkò yìí kì í ṣe èyí tó dáa rárá fáwọn òṣèré ilé wa, pàápàá jùlọ mọ̀lẹ́bí ọ̀kan nínú wọn tó kú lójijì. Bí bá a sì ṣe ń sọ yìí làwọn èèyàn ń ṣèdárò ọ̀kan nínú wọn tó kú ọ̀hún, Ọmọ́tọ́lání Ọdúnsìn, táwọn olólùfẹ́ ẹ̀ máa ń pè ní Ọmọ́tọ́lání the Actor. Òjijì làwọn èèyàn gbọ́ kú òṣèré tó pupa dáadáa yìí. Ọ̀kan nínú àwọn òṣèré, Bíọ́lá Adébáyọ̀, ló kọ́kọ́ gbé àwòrán ọmọbìnrin yìí sórí ìkànnì rẹ̀ tó sì kọ̀rọ̀ síbẹ̀. Níṣẹ́ làwọn tó sì kọ́kọ́ rí ń jiyàn pé kì í ṣe òṣèré náà, ṣùgbọ́n àwọn tó súnmọ́ tó sì mọ̀ pé ó ti kú ni wọ́n ń padà dá wọn lóhùn pé òun náà ni, ikú ti mú un lọ lójijì. Kò tí ì sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ló pa á, nítorí ọ̀pọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni wọ́n ń sọ pé àwọn ò gbọ́ pé ó ṣàìsàn. Bó tilẹ̀ jẹ́ pé òṣèré náà ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni. Látìgbà tó ti wà níléèwé gíga yunifásitì ló ti ń ṣeré, nítorí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré kan tí Lateef Adédìméjì dá sílẹ̀ níléèwé wọn nígbà náà, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì. Ó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré, èyí tó sì ṣẹ̀ṣẹ̀ ṣe ló pè ní Amnata. Ọmọọṣẹ́ Ọdúnládé Adékọ́lá ni, ọ̀dọ̀ rẹ̀ ló ti bẹ̀rẹ̀ eré. Òṣèré náà ló sì ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń lù lọ́gọ̀ọ́ ẹnu lórí ipa tó kó nínú fíìmù kan tó pè ní Amnata yìí. Wọ́n ló fara ṣiṣẹ́ náà dáadáa. Bákan náà ló ti kópa nínú eré kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní The Lion àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ọ̀rẹ́dọ́lá Nursery and Primary School tó wà nílùú Ìjẹ̀bú Òde lọmọbìnrin náà ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó sì lọ sí Our Lady of Apostles Secondary School tó wà nílùú Ìjẹ̀bú kan náà, kó tó wá lọ sí Yunifásitì Ọlábísí Ọ̀nàbànjọ níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa àwọn kòkòrò àìfojúrí èyí tí wọ́n ń pè ní microbiology. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń dárò ikú arẹwà òṣèré yìí. Lára wọn ni Abíọ́lá Adébáyọ̀ tó kọ ọ́ pé mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ nípa ikú arẹwà ọmọbìnrin yìí ni, eléyìí bani lọ́kàn jẹ́ gidigidi, kọ́lọ́run fún ọkàn rẹ̀ nísinmi kó sì tu àwọn ẹbí rẹ̀ nínú. Bákan náà ni Ọdúnládé Adékọ́lá ṣèdárò ọmọbìnrin yìí tó sì ti lọ sílé àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti bá wọn dárò ikú arẹwà ọmọbìnrin náà. Bẹ́ẹ̀ ló gbàdúrà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kọ́lọ́run tù wọ́n nínú. Èyí ò dáa o. Ṣé ẹ ti gbọ́ ohun tí Folúkẹ́ Dáramọ́lá ṣe fún ìyàwó òṣèré ẹgbẹ́ ẹ̀? Ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré ilẹ̀ wa méjì yìí, ìyẹn Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, làwọn èèyàn rí tí oníkálukú ń sọ ìhà tó fì sí nípa rẹ̀. Ohun tọ́pọ̀ ò mọ̀ ni pé ìjà abẹ́nú àtìjà alára tó wà láàrin àwọn òṣèré ilẹ̀ wa kì í ṣe kékeré rárá. Èèyàn lè máa ráwọn òṣèré yìí kí wọ́n máa fẹ̀yìn síra wọn níta, ṣùgbọ́n tó jẹ́ inú wọn kò dùn síra wọn rárá. Ìlara ló sì máa ń fà á táwọn míì inú wọn fi máa ń kọjú ìjà síra wọn. Ìwádìí wa tiẹ̀ fi hàn pé àwọn míì inú àwọn òṣèré yìí tẹ̀ ń rí tí wọ́n kunjú, tí wọ́n kété, tí wọ́n sì faṣọ tó dáa sára, ohun tí wọ́n ń dánwò ní kọ̀rọ̀ ò dáa rárá. Ẹgbẹ̀jì olóògùn burúkú lọ́pọ̀ nínú wọn, wọ́n sì ṣoògùn ju ẹgbẹ̀jì fúnra ẹ̀ lọ. Àṣírí kan tó ṣẹ̀ṣẹ̀ tú síta láìpẹ́ yìí ni èyí tí òṣèré ilẹ̀ wa ní Razak Owókòníran, ìyẹn ọkùnrin tó máa ń kópa babaláwo nínú eré, sọ síta nípa àwọn òṣèrébìnrin tí wọ́n kórìíra Fúnkẹ́ Akíndélé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí. Ọkùnrin náà ní nítorí àjọṣepọ̀ tó wà láàrin òun àti Fúnkẹ́ Akíndélé pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ kan tóun ṣe nípa rẹ̀ láìpẹ́ yìí, níbi tóun ti sọ àwọn ohun tó dára nípa òṣèré náà tó ṣe fóun ti padà di wàhálà sí òun lọ́rùn, èyí tó fi jẹ́ pé àwọn òṣèré ẹgbẹ́ òun mẹ́ta ló ń torí ọ̀rọ̀ yíyan òun lódì tí wọ́n sì ń kọ́ ìyàwó òun sí òun. Ká rántí pé ọmọkùnrin yìí ló jáde ńgbà kan tó sì sọ àwọn ohun tí Fúnkẹ́ Akíndélé ṣe fún un àti ìdí tí ò fi lè gbàgbé rẹ̀. Ó ṣàlàyé ńgbà náà pé fódìdí oṣù 3 ni Fúnkẹ́ Akíndélé fi fún mi lóúnjẹ. Kì í ṣe pé ó fún mi lóúnjẹ nìkan kọ́, ó tún gbà mí sílé, ó fún mi níbi tí mò ń sùn. Bẹ́ẹ̀ la máa ń ṣe oríṣiríṣi nǹkan papọ̀, tá a sì jọ máa ń jáde. Nígbàkúgbà tí mo bá sọ pé mo fẹ́ wá iṣẹ́ lọ nígbà yẹn, kì í gbà pé kí n lọ. Ó tẹ́ ẹ lọ́rùn kó sanwó tí wọ́n máa fún mi fún iṣẹ́ náà fún mi fúnra rẹ̀. Odidi oṣù 3 ló fi ń fún mi lówó tó sì ń fún mi lóúnjẹ. Kò sóhun tó wù mí láti jẹ tí kì í pèsè fún mi. Ó sì mú ohun gbogbo rọrùn fún mi. Fúnkẹ́ try gan nígbà yẹn o. Owó ni mo fẹ́ ná ni, ṣé oúnjẹ ni mo fẹ́ jẹ ni? Mi ò kì í jáde. Tí mo bá fẹ́ jáde síta, ó máa sọ pé rárá, kí n má jáde. Nígbà tó yá ni mo kọnu ìfẹ́ sí i pé mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n kò gbà fún mi. Báyìí ni Rasaq tóun náà jẹ́ òṣèré sọ nípa Fúnkẹ́ Akíndélé ńgbà náà. Ṣùgbọ́n lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ yìí ni òṣèré yìí sọ pé àwọn òṣèré ẹgbẹ́ òun mẹ́ta kan mú òun bí ọ̀tá, tí wọ́n sì ń sọ pé báwo lòun ṣe lè máa pọ́n Fúnkẹ́ lé bẹ́ẹ̀ yẹn, báwo lòun ṣe máa sọrú àwọn ọ̀rọ̀ tó dáa báyìí nípa rẹ̀. Ó ní agbo òṣèré kan lórí ìfọ̀rọ̀wérọ̀ náà.
Tó sì fi ránṣẹ́ sí òṣèré míì, tẹ́ni tó fi ránṣẹ́ sí náà sì tún fi ránṣẹ́ sí ẹlòmíì nínú àwọn òṣèré. Ẹnì kẹta tí wọ́n fi ránṣẹ́ sí ni òṣèré ilé wa tó lómi lára dáadáa ní Folúkẹ́ Dáramọ́lá. Òun ni Owókòníran ní ó pe ìyàwó òun, tó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí i pé ṣé kò lè pe ọkọ rẹ̀ sí àkíyèsí ni? Ṣé kò gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa Fúnkẹ́ Akíndélé ni? Báwo ni ó ṣe máa sọrú nǹkan bẹ́ẹ̀ nípa rẹ̀, tó ń pọ́n lé, tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ dáadáa bẹ́ẹ̀? Ṣé kò lè pe ọkọ rẹ̀ kó dáa níbẹ̀nu ni? Rasaq ní òun wá pe Folúkẹ́ Dáramọ́lá padà láti fìdí ohun tó sọ fún ìyàwó òun múlẹ̀, ṣùgbọ́n kò padà gbé ìpè òun. Ó ní èyí ló jẹ́ kóun kúkú gbé ìfọ̀rọ̀wérọ̀ náà lọ sórí ìkànnì òun, tóun sì fi fọ́tò Fúnkẹ́ Akíndélé sí i. Rasaq ní òun kò lè sọ ohun tó burú nípa Fúnkẹ́ Akíndélé nítorí kò ṣàbùrú sóun. Ó lóhun tí Fúnkẹ́ ṣe níṣẹ́ ló dàbí kí wọ́n gbé èèyàn tó jẹ́ mẹkáníìkì kí wọ́n wá sọ ọ́ di ọ̀gá iléeṣẹ́. Ẹni tó bá sì ṣoore fún yàn kò yẹ kí tọ̀hún gbàgbé rẹ̀ láéláé. Ọkùnrin yìí ní títí dàsìkò yìí àwọn òṣèré mẹ́ta kan wà tí wọn ò kì í bóun sọ̀rọ̀. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń sọ pé orogún òwò wà lágboolé tíátà gan-an ni. Bí wọ́n ṣe ń jowú ara wọn ni wọ́n máa ń jìnra wọn lẹ́sẹ̀. Òun ò sì rí Fúnkẹ́ Akíndélé bá wí pẹ̀lú bó ṣe yẹra fún ọ̀pọ̀ nínú wọn tí kì í bá wọn ṣe. Ẹlòmíì tó bá wa sọ̀rọ̀, Olúwafúnmiláyọ̀, sọ pé èmi mọ̀ pé inú Folúkẹ́ Dáramọ́lá kò lè dùn sí Fúnkẹ́, pàápàá jùlọ ńgbà tó gbégbá òṣèlú tó sì jẹ́ pẹ́gbẹ́ alátakò ló wà, kò sí inú ẹgbẹ́ tí Folúkẹ́ Dáramọ́lá ń ṣe. Àwọn òṣèré mélòó lẹ́rí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Fúnkẹ́ ńgbà tó gbégbá òṣèlú? Ṣé bí ẹgbẹ́ APC ní gbogbo wọn rọ́ lọ? Ṣùgbọ́n tó bá jẹ́ pé òṣèré yìí wọlé gẹ́gẹ́ bí igbákejì gómìnà ni, wọ́n á lọ bá a, wọ́n á máa ṣojú ayé sí i, pàápàá jùlọ tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ̀. Nítorí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé Fúnkẹ́ nígbéraga. Kì í ṣe pé ó nígbéraga, ìwọ̀n ara rẹ̀ ló mọ̀. Àbí kí ló lè mú Folúkẹ́ máa pe ìyàwó òṣèré ẹgbẹ́ ẹ̀ yìí bí kì í bá ṣe kó fẹ́ dalé wọn rú? Ẹ wò ó, ojú ayé ni wọ́n máa ń ṣe fúnra wọn jàre. Abilékọ Adùnọlá Òjó sọ ní tiẹ̀ pé ìwà burúkú tó wà lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá náà ni òṣèré ilé ọkọ jókòó sí. Kì í ṣe Razak Owókòníran nìkan ni Fúnkẹ́ Akíndélé ti ṣèrànlọ́wọ́ fún. Àìmọye èèyàn ni òṣèré náà ti ràn lọ́wọ́. Lára wọn ni Kàmọ́, èyí tó gbé fíìmù jáde láìpẹ́ yìí, tóbìnrin yìí sì jáde láti polówó fíìmù náà. Bó ṣe ń polówó fíìmù náà ló tún ń gbàdúrà fún un. Ọ̀pọ̀ èèyàn la gbọ́ pé Fúnkẹ́ Akíndélé sanwó ọsibítù wọn, àìmọye àwọn ọmọ tó ń rán níléèwé àtàwọn oríṣiríṣiì nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan táwọn èèyàn mọ òṣèré yìí mọ̀ ni pé kò sí oore tó lè ṣe fún yàn, kì í fẹ́ gbé síta. Bẹ́ẹ̀ ló máa ń sọ fún àwọn tó bá ṣoore fún pàápàá pé kí wọ́n má dárúkọ òun. Èyí làwọn èèyàn ṣe ń sọ pé ìlara àti ìwà kẹ́ni-mání ni ọ̀rọ̀ burúkú táwọn èèyàn ń sọ nípa òṣèré yìí.